Àwa màrè o, àwa ẹlẹ́yẹ ayé, àwa màrè o, ẹyẹ ìsàlù ọ̀run. Jẹranjẹran ni wá, àìjẹran ewúrẹ́, mùjẹmùjẹ ni wá, àìmújẹ àgùntàn.
Ẹ ti gbé ṣoṣo, ó di dandan kẹ́ ẹ rí ṣoṣo. Bẹ́ẹ̀ni, ẹ ti pẹ́ kùnà, ó di dandan kẹ́ ẹ kùnà bòde.
Nígbà tẹ́ ẹ torí kẹran má jèrè, tẹ́ ẹ ní kí wọ́n lọ rèé dọ́kànù sáàtàn, ẹ mọ̀ yí pé bórí ẹ̀rọ òun ò bá burú, ó di dandan kó ràkìtàn lọ́jẹ̀.
Ọba ìlú Ẹyẹtẹ̀dó, ó ti pé ṣoṣo, ó di dandan kó rí ṣoṣo. Mo fẹ́ ká jẹ̀lú wọn, ká jẹ́ báṣubàṣu jákàjàká rédèrèdè.
Sẹ́yìn ò rí pé gbogbo ẹran wa tí ń bẹ lórí ìso pátá làwọn kiri yóò ti tú sílẹ̀, bẹ́ẹ̀ sì ni gbogbo ohun tí mo dè pátá ni wọ́n ti ń tú pálá.
Ẹ ó tẹ́yìn ò bá gọ̀ ni èmi náà mi ó gbèjà àwọn onílẹ̀ ẹ fẹ́ dá a lọ́wọ́ kọ́.
Ajálẹ̀ sọ.
Èyí ṣe tá a fi ń joyè àwòdì tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ rẹ́ tìyẹ gbé.
Kábíyèsí olúwa mi, àbí ifá tó dáhùn bóyá kò mọ bí wọ́n ti ń kí àwọn àgbàlagbà, àwọn ìyá mi, àwọn ọ̀fọ̀kànnímù, ọ̀fọ̀kànnímù, ọ̀fọ̀kànnímù.
Jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, jáwọ́ kúrò nínú ìkà, wọ́n Ọlọ́run rẹ ní àkókò tó lè rí.
Wọ́n bí yíyà tó tí wọ́n bá sọ fún onímọ̀ bí Èṣù tó onímọ̀ tó náà ni.
Èmi ni arúgbó ọjọ́. Wò ó, jẹ́ kí àwọn èèyàn mi jíṣẹ́ tí mo rán wọn.